Oríkì méjì la máa ń pe Èrúnbè.
Ọmọ Babaláké, ọmọ afínjú olórí tó ń sùn gbaragada lórí ẹní ọba.
Mo ló ń dẹ́gbẹ̀gì ń dárò àwọn lórí igi.
A ní odò kan tí wọ́n ń pè ní Afomíkà. Tí ara ènìyàn ò bá yá, tí ó bá fi wẹ̀, a gbàgbọ́ pé a mú lára dá. Wọn baba ńlá wa nígbà tí wọ́n ń bọ̀, àwọn àti Èrúnwọ̀n ni wọ́n jọ ń bọ̀. Èrúnwọ̀n ń sọ pé ibi tó bá ti dómi nìkan dúró o. Nígbà tí wọ́n ń lọ, òtórómi yẹn ò pọ̀. Èrúnbè rò pé bóyá àwọn ìtì dèbí omi ó kọjá lára ẹ̀.
Ajéléndé níbi tí Èrúnbè kọ́kọ́ dé sí, iná wá ṣẹ̀ níbẹ̀ yẹn, iná jó gbogbo ilé kí wọn.
Àwọn bàbá wa wọn ò bímọ, wọn wá dífá, wọn bèèrè náà pé kí ló dé tí wọn ò ṣe rọ́mọ bí. Wọn á ní àfi kẹ́ lọ sí Ìbàrà o, kẹ́ lọ ṣẹ́ eégún Dàgbánù kẹ́ gbé wá sí Èrúnbè.
Oúnjẹ kan ṣoṣo péré náà ni wọ́n ń jẹ ńgbà yẹn, òun ni àgbàdo. Ọba Òǹjòkó nìkan ṣoṣo, òun nìkan ló ní àgbàdo yìí lọ́wọ́. Kò fi ààyè fún àwọn yòókù bí àgbàdo ṣe ń jáde. Tí wọ́n máa fi àgbàdo yìí ránṣẹ́ sí wọn, á ti bọ̀ ọ́. Gbogbo àwọn yòókù wọn rí pé táwọn bá ń ti àgbàdo yìí bọlẹ̀, kò kí ń hù, ọ̀nà òun làwọn fẹ́ gbé gbà.
Àró ẹ̀yin bàbá, àró ẹ̀yin bàbá, àró ẹ̀yin Erelú. Ẹ káàbọ̀ sí Èrúnbè. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi. Olóhùn agbéni tó ń fa gbogbo etí mọ́ra ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Onígòjé ìgbádùn tẹ́nìkan kì í gbọ́ kó má tàdíréke. Wọ́n fẹ́ sọ fún wa nípa ìlú kan nílùú Abẹ́òkúta tí à ń pè ní Èrúnbè. Kí ló bí orúkọ náà? Kí lẹ lè sọ fún wa nípa àdúgbò yìí?
Olóyè Olúwọlé Adéṣíjì lórúkọ mi. Ìlú Èrúnbè tí Ọlọ́run fi mí ṣe olúwo fún lónìí, ó jẹ́ ìkan lára ìlú ní Ẹ̀gbá. Ìlú Èrúnbè jẹ́ ìlú olókìkí. A ní odò kan tí wọ́n ń pè ní Afomíkà oní Èrúnbè. Ìgbàgbọ́ wa àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ni pé omi yìí jẹ́ omi tó jẹ́ àṣẹ. Tí ara ènìyàn ò bá yá, tí ó bá fi wẹ̀, a gbàgbọ́ pé a mú lára dá. Wọ́n dẹ̀ mú náà tí èèyàn bá fẹ́ ní àárẹ̀ tàbí pé ó fẹ́ ní inú rírun àti bẹ́ẹ̀ kọ́. Àwọn tó dẹ̀ ń wá ọmọ náà, wọ́n máa ń lọ síbẹ̀. Bákan náà, a tún ní ọmọ ní omi míì ní orílẹ̀ tó jẹ́ pé ẹ ò lè jọba láì jẹ́ pé ẹ débẹ̀, torí dandan lẹ gbọ́dọ̀ débẹ̀ kẹ́ ẹ mu omi yẹn ní orílẹ̀, torí omi yẹn gangan ni àwọn baba ńlá wa nígbà tí wọ́n ń bọ̀ nílùú Ẹ̀gbá, omi yẹn gan gbà tán dédìí omi yẹn ni wọ́n dúró. Ńgbà tí wọ́n débẹ̀, àwọn àti Èrúnwọ̀n ni wọ́n jọ ń bọ̀ látọ̀nà Ìjẹ̀bú lọ́hùn. Nígbà tán dédìí omi yẹn, Èrúnwọ̀n ń sọ pé ibi tó bá ti dómi nìkan dúró o. Èrúnbè náà ní ibi tó bá ti rómi làwọn náà máa dúró. Nígbà tí wọ́n ń lọ, òtórómi yẹn ò pọ̀. Èrúnbè rò pé bóyá àwọn ìtì dèbí omi ó kọjá lára ẹ̀. Nígbà tí Èrúnwọ̀n á sọ pé ó dẹ̀ pé àkọjá lára omi kan kẹ. Èrúnwọ̀n ló sọ bẹ́ẹ̀ fún Èrúnbè. Èrúnbè ní àótọ́ ni akọjá pé ẹ̀hún rò pé omi díẹ̀díẹ̀ ni. Ohun tó sọ fún, ohun tí Ifá sọ fún wa ni pé táwa ti kan omi, ibẹ̀ ní ká dúró sí. Ìyẹn ni wọ́n ṣe ń pe Èrúnbè ní ọmọ dẹ́ẹ̀dẹ́ẹ̀, torí pé omi yẹn, omi dẹ́ẹ̀dẹ́ẹ̀, ó wà ní orílẹ̀. Òun ló jẹ́ pé tó bá mọ̀ pé òfin oní ọba jẹ ní ìlú Èrúnbè, tó dẹ̀ fẹ́ gbó, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, dandan ni o gbọ́dọ̀ dé ìdí omi yẹn kó mu, kó dẹ̀ fi ṣanra, kí ara ló kó lè tù ẹ́, kára kó dẹ̀ lè tu ìlú. Tí ó bá dẹ̀ fẹ́ jẹ oyè náà tó jẹ́ oyè gidi tó tóbi nílùú, dandan ló gbọ́dọ̀ fi omi yìí ṣe ètùtù.
Àró Èrúnbè, Ṣókàlẹ̀ Rasaq Ọlálékan òun lorúkọ tèmi. Máa mú níbi tí olú omi tó sọ dé. Wọ́n náà jìjọ ń bọ̀ pẹ̀lú Èrúnwọ̀n. Ibi tó ti jìjọ ń bọ̀ yẹn, Ifẹ̀ ni gbogbo wa ti gbéra o. Ìrẹ́mọ ni wọ́n ń pè bẹ̀. Òun ló fi jẹ́ wípé àwa pé ọ̀nà Ìjẹ̀bú la gbà. Àwọn mẹ́ta dẹ̀ ni tó bá máa kí Èrúnbè, wọ́n ní láyé láṣìbọ̀ àfọ̀ṣẹ. Ǹjẹ́ ń gbọ́?
Ọ mẹ́tẹ̀ẹ̀ta jọ gba Rẹ́mọ lọ. Ẹni tó jẹ́ bàbá ńlá ti Èrúnbè òun ni Láṣíbọ̀ tó ń pè ní Àtẹ̀kọ́lú. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ Èrúnbè tó bá fẹ́, tó bá ní ipá, ó lè jẹ́ aláyé òde, torí ìtún ìjàbàtà òun ni wọ́n ń pe àdúgbò tí wọ́n bàbá bàbá wa tó dé sí. Nígbà tó wá gbéra ṣọdẹ ṣe òwò ṣàgbẹ̀ òun ni wọ́n tó ń bọ̀, wọ́n dó sí orílẹ̀. Nígbà tẹgbà wá gbéra pé àwọn náà ń bọ̀ ní Abẹ́òkúta láti orílẹ̀ Ẹ̀gbá, ọmọ ọ̀yà náà ni wọ́n. Wọ́n máa ń kì wá pé ọmọ bàbá Láké, ọmọ afínjú olórí tó ń sùn gbaragada lórí ẹni ọba. Bí a ṣe jẹ́ Aké gangan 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 ni ẹ. Aké ò lè yọ Èrúnbè sọ́tọ̀, bẹ́ẹ̀ lèrúnbè náà kò lè yọ Aké sọ́tọ̀ ní Ẹ̀gbá. Ní èdè yìí, ńgbà tó wá kúrò ní orílẹ̀ tí ogun àdájà, ogun wẹ́wẹ̀wẹ́ ilẹ̀ Yorùbá tó ń gbógun tira wọn pé kódà ẹ jẹ́ káwa náà ẹ jẹ́ á tẹ̀síwájú, tó ń bọ̀ ní Abẹ́òkúta. Ajéléndé níbi tí Èrúnbè kọ́kọ́ dé sí. Ajéléndé ẹ wà ní odò Ọ̀yọ́. So ilé Ìkín, àmọ́ tó ń pè ní Ìkín, ilé ìmọ̀ ló ń kọ́ láyé ìgbà yẹn. Iná wá ṣẹ̀ níbẹ̀ yẹn, iná jó gbogbo ilé Ìkín wọn. Kí la ṣe máa ṣe? Àti níṣọdẹ ṣàgbẹ̀ òun ni àwọn bàbá yẹn. Tó bá kọ́kọ́ débì kan, àgbẹ̀ náà máa kọ́kọ́ mú, á pa oko lọ. Bẹ́ẹ̀ tó bá máa wá kọ́lé, wọ́n ti kọ́ ebè lóríṣiríṣi. Àwọn aráàlú, ṣé àwọn aráabí wọ́n lè kọ́ ebè tó tó, wọ́n lè ṣe. So á wá múnú ebè yẹn, wọ́n á parun. Bó bá jẹ́ bí ìlà 10, inú ìlà 10 tó parun yẹn, òun ló máa wá kọ́ ilé wọn sí, bóyá ilé èèyàn méjì. Àwọn ọjọ́ tó jẹ́ wọ́n ní àwọn arúnbè, arúnbè. Láti ibẹ̀ ni Èrúnbè ti wá. Wọ́n pé arúnbè lágbágbá. Ẹni pé ebè oko tó bá kọ́kọ́ kọ́, àná fẹ́ fi ṣoko ni o, oko lọ rẹpẹ, tó bá dẹ̀ tó wá yá, á kọ̀ tó múnú ẹ̀, wọ́n á tó parẹ́, á bẹ̀rẹ̀ sí ní fi kọ́lé. So bí ìgbésí ayé àwọn baba ńlá wa bí ó ṣe ń bọ̀ nìyẹn. Nígbà tó kù tí iná jó ní Ajéléndé tó ń pè ní odò Ọ̀yọ́, inú wọn tún wá síbí báyìí, ẹ́ rí wípé àárín méjì, Àgọ́ Òkò àti Ìjàyè àti Jéhùn, òun ni àdó sí. So tó bá tú lọ tú lọ, wọ́n á ní àwọn òkè ọ̀nà náà pé àti ṣáìdì Ìjẹ̀bú, òun ni àwọn náà ti wá. Àjọṣepọ̀ tó wà ní àárín wa ni. Láti ibẹ̀ náà, àwọn baba ńlá pé ibi ìbẹ́ ò lè gbà wá, ibi ṣókóṣókó yìí, òun ló fi gbé ọ lọ sí Orókè. Èrúnbè wà ń bẹ o. Oko náà lọ ní gbogbo ibi tá ń pè ní Olókè ní ìsìn, Èrúnbè ni, àmọ́ ìjọba ti gbà lọ́wọ́ àwọn bàbá wa. Ní ẹ̀yẹn náà, abúlé Èrúnbè kan náà ó tún ṣì wà la máa ní afẹ́dáko. Bẹ́ẹ̀ náà la ṣe lọ sí Wàsímì, Ifọ̀, oko la máa kọ́ la fẹ́ dá. Tó ta bá pa oko lọ, àwa kọ ebè. Inú ebè yẹn la máa tún parẹ́, tá máa fi bẹ̀rẹ̀ sí ní kọ́lé. Ibi tí Èrúnbè ti wá nìyẹn.
Látìgbà tí ó ti ṣẹ̀ sílẹ̀, ó ti pèsè ọ̀pọ̀lọpọ̀ ọmọ olókìkí. Iná ọmọ olókìkí náà ni àwọn olóyè tí a ń wò yìí. Bákan náà, bàbá wa Lisa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí, Moses Ọ̀kẹ́, Balógun ti gbogbo ìlú Èrúnbè, olóyè Táíwò Ali Apènà.
Alhaji Apènà Dáúdà Karim, ìlú Èrúnbè.
Báàlà náà wà ń bí.
Orúkọ tèmi ni Isiaka Ẹ̀rí Oṣó.
Orúkọ tèmi ni Adérìnsọ́lá Adénẹ́kàn tí mo jẹ́ Báàsì ìlú Èrúnbè.
Àwọn tí wọ́n dárúkọ àwọn yẹn, àwọn olóògbóni nìyẹn. Balógun òun ni olórí gbogbo ológun wá kú láti ọ̀dọ̀ ẹ̀kẹrin ìlú Èrúnbè.
Orúkọ mi ni Hakeem Délé Ali, ẹ̀kẹrin ìlú Èrúnbè.
Orúkọ mi ni Chief Rasaki Salau, lẹ́ràgùn gbogbo ìlú Èrúnbè.
Orúkọ mi ni Olóyè Olúfẹlá Akínwálé Dípẹ̀lú, ààrẹ Èrúnbè.
Orúkọ mi ni Olóyè Olúdọ̀tun Ṣọ́làjà, Báṣọ̀run ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Musiliu Àfọ̀àpẹ́, ọ̀gá ńlá ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Akínsànyà Olùdarí, aláṣẹ ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Olóyè Razak Ṣótúndé, Lúkọ̀tún ti ìlú Èrúnbè.
Orúkọ mi ni Olóyè Sakaraya Ayọ̀délé tí mo jẹ́ apagunpọ̀tẹ̀ ìlú Èrúnbè.
A sì ní àwọn olóyè tí wọn ò sí níbí. Àwọn kan wà lókè òkun, ìyá àbíyè wa ó wà nílùú Amẹ́ríkà. A wá ní àwọn ọmọlẹ́yìn Apènà ká tó wá lọ sọ́dọ̀ àwọn ìyá wa.
Orúkọ tèmi ni Chief Taiwo Ṣórẹ̀mẹ̀kún. Mi ni Agbógan tìlú Èrúnbè.
Orúkọ mi ni Chief Akeem Adégbọlá.
Orúkọ tèmi ni Chief Akórèdé Ìdòwú Sọlọmọ ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Chief Mrs Abọ́sẹ̀dé Adéṣíjì, olórí ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Chief Mrs Ali Adédayọ̀, ẹ̀kẹrin Ìyálóde of Èrúnbè.
Orúkọ tèmi ni Olúbùnmi Akíngbadé, Ìyálọ́jà ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Chief Mrs Abiola Ṣótúndé, Gbégbájé ìlú Èrúnbè.
Orúkọ tèmi ni Chief Sherifatu Ṣòkalẹ̀, Ìyàsọ́ Àdá Èrúnbè.
A ní àwọn ọba tó jẹ́ ọmọ ìlú Èrúnbè. Olú Ọbádá, Kábíyèsí Fẹ́mi Ṣọ́làjà ní ọba ìlú Ọbádá. A ní Olú Ṣódé Abdullahi Tóyè. Ìlú Èrúnbè ní orílẹ̀. Orílẹ̀ Èrúnbè wà ní ààlà Ìpárà àti Ọbáfẹ́mi, ààlà Ẹ̀gbá àti Ìjẹ̀bú Ìpárà. Ìlú tó wà lábẹ́ ìlú Èrúnbè ní Èrúnbè Wàsinmi tó wà lọ́nà Èkó. Bákan náà a ní ìlú ní Mògùn lọ́nà Ọ̀bà, ní agbègbè Ifọ̀, níbi orílẹ̀ Ifọ̀, gbogbo àdúgbò Tinú Oṣó ń bẹ̀ àti gbogbo àdúgbò kò gbọ́dọ̀ kú ìlú Èrúnbè ni. Gbogbo ìletò, ìlú àti abúlé tí ó wà lábẹ́ Èrúnbè tó sì ní ènìyàn nínú dáradára lásìkò yìí ó jẹ́ 34. Èrúnbè Pọ́nlẹ̀, Èrúnbè Wàsinmi, Èrúnbè kò gbọ́dọ̀ kú, Èrúnbè Lísà, Èrúnbè Ṣódé, Èrúnbè Aṣògbóní, Èrúnbè Òkùṣàn, Èrúnbè Kókà, Èrúnbè Ìjókòó Ọ̀tà ó wà ní Adó-Odò Ọ̀tà Local Government. Èrúnbè Mògùn ó wà ní Ọ̀bà ní under Ọbáfẹ́mi Owódé Local Government. Èrúnbè Ajílọ́fin ìyẹn wà níbi ẹgbẹ́ Polytechnic Òjèrè. Èrúnbè Ajílẹ́gun, Èrúnbè Orílẹ̀ Ifọ̀ tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan, Èrúnbè Yesólú, bàbá wa tó jẹ́ àgbà ní Èrúnbè Yesólú, àwọn náà jókòó, àwọn ní Lísà gbogbo Èrúnbè. Èrúnbè Adẹ́rù, Èrúnbè Olúwo, Èrúnbè Ìṣódò, Èrúnbè Ìjẹmọ̀ Òkè, Èrúnbè Lágídì, Èrúnbè Ìfótè, Èrúnbè Mùtá, Èrúnbè Ìjẹmọ̀ Odò àti Èrúnbè Sọ̀gbódilé. Àti bí ọdún 3 tí Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ láti di olúwo, àti ń gbìyànjú láti mú ìdàgbàsókè bá ìlú Èrúnbè.
Èrúnbè ẹ fara yín mọ́ra, Èrúnbè ẹ fara yín mọ́ra, bí lójooru kò ń bára wọn jà o. Èrúnbè ẹ fara yín mọ́ra, àbí lójooru kò ń bára wọn jà o. Èrúnbè ẹ fara yín mọ́ra, àbí lójooru kò ń bára wọn jà o. Èrúnbè ẹ fara yín.
Ìlú Èrúnbè ó jẹ́ ìlú tí ó yẹ pé àwọn olóògbóni ni wọ́n ń darí ẹ̀. Ìlú Èrúnbè ó ní ẹ̀sìn míì o, ẹ̀sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, wọ́n dẹ̀ ní ẹ̀sìn mùsùlùmí. Kódà church tó tóbi ó wà lérúnbè, mọ́ṣáláṣí tó tóbi ó wà lérúnbè. A tún ní àwọn nǹkan míì àmúṣọrọ̀. Èyí ní igi gẹdú tó pọ̀ ní orílẹ̀. Àwa àti ìjọba ìpínlẹ̀ Ògùn la jọ ń ṣe kòkárí ìyẹn. A dẹ̀ ní ọjà kékeré tó jẹ́ pé à ń ná pẹ̀lú àwọn àgọ́ òkò, torí ìlú Èrúnbè ní àwọn ènìyàn lára. Àgọ́ òkò lọ́wọ́ ìsàlẹ̀, Ìlógbò lápá ọ̀tún, Ìjẹun lápá òsì, Ìjàyè náà tún wà ń bẹ̀, ṣùgbọ́n wọn ò sún mọ́ wa púpọ̀. Bákan náà ní àwọn ọmọ ìyá o, Ìfótè àti Ìlógbò. Ilé ògbóni wọn àti tiwa àjọ ń ṣe ni.
Ní abẹ́ Ẹ̀gbá Aláké. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà a máa ń ṣe ọdún, a máa ní ọdún egúngún wà, a ní àwọn ọlọ́mọlú náà o, a ní lóríṣiríṣi. Ẹ bàbá wa kan tiẹ̀ wà ń bíbá Ìbáṣọ̀run, nínú agboolé wọn ni eégún ti ń jáde, eégún Dagbánù.
Dagbánù tó wá sí Èrúnbè, Ìbára ni Dagbánù wà tí Èrúnbè ti lọ mú wa ńgbà tí wàá ṣẹ̀. Àwọn bàbá wa wọn ò bímọ, wọn wá dífá, wọn bẹ̀ náà pé kí ló dé tí wọn ò ṣe rọ́mọ bí. Wọn ní à àfi kẹ́ lọ sí Ìbára o, kẹ́ lọ ṣẹ́ eégún Dagbánù kẹ́ gbé wá sí Èrúnbè. Nígbà tí eégún Dagbánù dé Èrúnbè, àwọn bàbá bẹ̀rẹ̀ sí bímọ. Tá bá dé Ìbára ń sìn, ẹ́ rí pé wọ́n máa ń ṣe ọdún Dagbánù, ibẹ̀ ni Dagbánù ti wá.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Nínú oríkì wa, wọ́n ń pè wá ní Ìpara ọmọ olóko. Nígbà tí àwọn bàbá wa ń bọ̀ láti Ilé Ifẹ̀, wọ́n dé sí Ìpara. Àwọn Erúnbè náà ní wà ní Ìpara yẹn, ṣùgbọ́n bí ilé ayé ṣe rí sìn, ṣe wọn pé téèyàn bá ní nǹkan tí ò bá mójútó nǹkan ẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ ni. Ọmọ Erúnbè náà pẹ̀lú ẹni tó gbọ́dọ̀ máa jẹ ọba Ìpara, olórí kan bàbá wa ní. Lẹ́yìn tó bàbá kúrò ńbẹ̀ lọ́wọ́ sí Orílẹ̀ ní under Ọbáfẹ́mi local government. A ní àwọn èèyàn tó jẹ́ pàtàkì pàtàkì tí ìlú Erúnbè tó ti produce. Òmíì ti kú nú wọn, àwọn kan sì wà láyé. Inú àwọn èèyàn pàtàkì tí wọ́n ti fi sípò ní Ògùn State, òun ni former secretary to the state government ni wọ́n, Chief Taiwo Adéolúwa, wọ́n sì wà láyé. Nígbà tí local government sì wà, torí local government wà ń sìn náà o, but nígbà tí local government sì wà gan-an, tí agbára sì wà, àwọn bàbá wa kan náà, Chief Julius Ìṣọ̀lá Ṣọ́làjà, àwọn náà ṣe secretary to local government nígbà yẹn. Àwọn bàbá wa kan náà wà, Justice Ọdúnlámì, àwọn náà jẹ́ èèyàn pàtàkì tí ó ṣe ìjọba nílùú Erúnbè.
Ẹni tó dá Lísàbí Grammar School lẹ̀, Lísàbí Primary School, ọmọ Ìrùnbè ń bíbá yìí ni o. Ẹni tó dẹ̀ ní hospital tó tóbi jù tó jẹ́ private hospital ní Abẹ́òkúta ìlénìí, Coswell Hospital, ọmọ Ìrùnbè ní, Lékè Badmus. Mẹ́nì mẹ́nì bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ àgbà akin gbogbo Ẹ̀gbá lẹ́nìí yìí, Táíwò Adéolúwa, ọmọ Ìrùnbè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nígbà tá a dáfá gbẹ̀yìn, wọ́n sọ fún wa pé nǹkan mèremère wọ́n máa wọ ìlú Èrúnbè. A dẹ̀ dúpẹ́ pé ní ọ̀tẹ̀ wọn náà nǹkan mèremère ń wá. Kódà àwọn èèyàn ti wá láti ìlú òyìnbó, wọ́n ti wá joyè. Wọ́n dẹ̀ sọ fún wa pé òyìnbó náà ṣì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, tá bá ti gbé fálulẹ̀, á sọ pé òyìnbó ń bọ̀, pé ká kó àti àlejò àti onílé òní ká máa kó mọ́ra, pé kílù kó lè ṣe kí ni o, kó lè máa fẹ̀ sí i.
Ìlú Èrúnbè jẹ́ ìlú kan tí ó popular ní Ẹ̀gbá, bẹ̀tẹ̀ àwọn ẹlòmíì ò mọ̀. Òun ló ṣe máa ń pè wá ní kékeré ẹja, kò jẹ́ kí ilá ẹja rìn sí nínú ibú.
Ẹ nílùú wa náà bákan náà, a máa ń tún ṣọdún orò nílùú wa ń bí. Àwa àti jẹun là ń jọ ń ṣọdún ní àwọn nǹkan ètùtù tá à ń ṣe ní ibi nìyẹn. Ọdún Agẹmọ, nítorí àwa ni ọmọ alágẹmọ 16 àfi tó wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí wọn bàbá wa ṣe ń wọ́n ṣe ń kí wà ń gba ẹni tó àwa ni alágẹmọ. Òòṣà yẹn gangan gangan gangan, ohun tí àwa bá nílùú Èrúnbè nìyẹn lọ́wọ́ àwọn bàbá wa pé alágẹmọ ni wá, tí wọn bàbá wa ń ṣe. Pàápàá kẹ́yìn bá wa wo NTA, àgẹmọ tí wọ́n ń ṣò lẹ́tẹ̀ lákọ̀ọ́kọ́, àgẹmọ Èrúnbè ni. Wọ́n sọ pé ogun pa ogun kínní, àgẹmọ Èrúnbè ni. Káàkiri náà bàbá ńlá ṣe ọdún àgẹmọ ń gbà yẹn. Gbàgbà tó yá kí gbogbo ẹ̀ di adìẹ kó di ti àwa nǹkan ni àwa ti ṣe tó ti pẹ́. Wàá tún wá gbé dìde báyìí láti àṣẹ bàbá Olúwo. Nísìnyí ọdún tó tún bọ̀ nísìnyí, a tún máa ṣe ọdún àgẹmọ Tí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ láti lè ìmọ̀ láti Amẹ́ríkà tó máa wá bá wa ṣe.
Ọ̀nà Èrúnbè pọ̀ torí látàdágbà àtàdágbà tiwa báyìí, látòdì àdágbà ńlá wa ti wá sí Èrúnbè yìí. Lòbí jẹ́ pé tó ńgbà tá a pínyà rárá àfi wá ń jẹ́ nínú ilé tiwa táwa wà níbẹ̀, ilé Olúwo lọ́ba máa kí àwa Èrúnbè, ọmọ ojúro, ọmọ ọbàláké, ọmọ ọbàlókò, ọmọ olóńdẹ méjì ń dárò ra wọn lórí igi torí pé a pọ̀ ní àwọn alákẹ̀dẹ̀rẹ̀ ọmọ àfọwọ́yàwí ìlàjà ilé wa rọ ọmọ náírà owó tí yíyà.
Orúkọ mi ni Chief Rasaki Salah Fapẹ́, lẹ́ràgùn lérùnbè, baálẹ̀ Òkùṣọ̀ Èrúnbè, ìlú orílẹ̀ Èrúnbè tí ìṣẹ̀tíṣẹ̀ wọ́n ti bí àwa tán, bí ọba tó bí àwa ìpàpà tán bí sí. Àwa pẹ̀lú Àjẹ̀bú àníjọ wà ní abúlé wa ní Òkùṣọ̀ yẹn, ilé Ìjẹ̀bú tó mẹ́rin sí márùn-ún tí àníjọ ń kọ́lé gbéra káníjọ ń ṣe. Àwọn Ìjẹ̀bú pẹ̀lú wa, ọ̀rẹ́ ni wa, kò sí ìjà láàrin wa. Ìlú orílẹ̀ Èrúnbè ó jẹ́ ìlú tó dáa gidi gan, tó yẹ pé a nífẹ̀ẹ́ ra wa, kóra wa jọ gan. Ní ọba bàbá wa tí wá sì wà, kò sí tó máa ṣe níjẹ̀bú, ọmọ wa bá wa ní orílẹ̀ Èrúnbè, a máa lọ Jẹ̀bú ni. Tó Jẹ̀bú náà máa ṣe kí àmà máa ṣe nǹkan, àwọn Jẹ̀bú wọn máa wá abúlé wa. Kódà ọjà Ìjẹ̀bú là ń ná, àwọn Ìjẹ̀bú náà ọjà wa lọ́nà, wọ́n pọ̀ ọjà wa ilé ọjà Ṣọ̀gbọ̀dá nílùú Èrúnbè. Ọjà tàgbọ́njú bá nìyẹn tán bàbá wa dálẹ̀ nígbà ayé àti ayé àtijọ́.
A gbọ́ wípé oríkì méjì la máa ń pe Èrúnbè. Àkọ́kọ́ wọn Èrúnbè ọmọ ojúro, ọmọ dẹ́ẹ̀dẹ́, ọmọ babaláké, ọmọ olóńdẹ méjì tí ń dárò kíra wọn lórí igi. Àwọn kan wà wá ní àwọn ìpara olóko. Now, kí ló bí tó fi gbé oríkì méjì jáde nínú Èrúnbè? We are one. By intermarriage, àwọn kan fẹ́ Ìjẹ̀bú lọ́kọ. Bí wọ́n ṣe jẹ́ Ìjẹ̀bú nílé ọkọ náà ni wọ́n jẹ́ ọmọ nínú ilé Èrúnbè. Àwọn ọmọ tán bá wá bí, àwọn ló ń bí a issue ìpara ọmọ olóko. In olden days, during the province, ìpara tá à ń sọ yìí àti àwọn ìlú kan tó jẹ́ Ìjẹ̀bú lẹ́ni, ilẹ̀ Ẹ̀gbá ní. By creation or divided, tí wọ́n yọ Ìjẹ̀bú province kúrò láàrin Abẹ́òkúta province ní 1932 ló fi create àwọn ìpara and co lọ tí wọ́n fi di Ìjẹ̀bú. Part àwọn area Rẹ́mọ lẹ́ni, under Abẹ́òkúta province ni wọ́n wà tẹ́tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n yọ Ìjẹ̀bú province kúrò nínú Abẹ́òkúta province ni wọ́n di Ìjẹ̀bú.
Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn olórógun Èrúnbè, èmi ẹ̀kẹrin Èrúnbè. Ara àwọn ogun tó ti ṣẹlẹ̀ ní ìlú Ẹ̀gbá láyé ìgbà yẹn lọ́hùn, ìkan nínú ẹ̀ tá rí nínú ìwé kan tí ọ̀gbẹ́ni Ìdòwú Aláṣẹ kọ, ó sọ nípa ogun kan ní ayé ìgbà yẹn. Ọba Àjàláké, òun ni ọba Ẹ̀gbá nígbà yẹn. Ọba Òǹjòkò ti ìlú Kéèsì, àárín àwọn méjèèjì ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀, nítorí oúnjẹ kan ṣoṣo péré náà ni wọ́n ń jẹ ńgbà yẹn, òun ni àgbàdo wọ́n fi ń ṣe ògì àgìdí láyé ìgbà yẹn. Ọba Òǹjòkò nìkan ṣoṣo, òun nìkan ló ní àgbàdo yìí lọ́wọ́. Gbogbo àwọn ìlú yòókù pátápátá, kò sẹ́ni tó ń dàgbàdo. Ọba Òǹjòkò ló ń send àgbàdo sí gbogbo àwọn ìlú tó kù tí wọ́n fi ń jẹun. Ayé ìgbà tá à ń sọ yìí, ẹ̀gẹ́ ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn, pákí wọn ò tí ì mọ̀ nǹkan tó jẹ́ pákí ńgbà yẹn. Ọba Òǹjòkò yìí, ó jẹ́ ọba anìkànjọpọ́n, nítorí kò fi àyè hàn àwọn yòókù bí àgbàdo ṣe ń jáde. Tó bá máa fi àgbàdo yìí ránṣẹ́ sí wọn, á ti bọ̀ ọ́. Gbogbo àwọn yòókù wọn rí pé táwọn bá ń ti àgbàdo yìí bọlẹ̀, kò kí ń hù. Ìdíwọ̀n dùn ẹ̀ inú ìlú ẹnìkan ní ìletò tiẹ̀ nìkan làgbàdo ti ń hù. Ó jẹ́ wàhálà fún ọba Àjàláké nígbà yẹn. Ní ọba Àjàláké wá dàbí ọgbọ́n, ọ̀nà wọn làwọn fẹ́ gbé gbà tí àgbàdo yìí máa kárí, tó máa jẹ́ gbogbo ìlú tó máa gbin àgbàdo tó máa lè kárí. Ọba Àjàláké wá dàbí ọgbọ́n, ó bá fẹ́ ọmọ ẹ̀ obìnrin Oyèṣíkù, ó fẹ́ fún ọba Òǹjòkò. Òun àti bàbá ẹ̀ wọ́n tó jọ dì í. Nígbà tí Oyèṣíkù, ọmọ ọba Àjàláké obìnrin, ó fẹ́ Òǹjòkò, ó bá dìgbà kan, ọmọ ẹ̀ bá mú ẹdìyẹ mẹ́ta.
Àgbàdo tó wà nínú palace, ó fún àwọn ẹdìyẹ yẹn jẹ. Àwọn ẹdìyẹ yìí jẹ àgbàdo yẹn. Ní ọjọ́ yẹn gangan gangan gangan, ó fi àgbàdo, ó fi ẹdìyẹ mẹ́ta yìí, ó fi ránṣẹ́ sí bàbá ẹ̀, ọba Òǹjòkó. Wọ́n pa àwọn ẹdìyẹ yẹn, wọ́n kó gbogbo àgbàdo inú wọn, wọ́n gbìn, àgbàdo hù. Bí Òǹjòkó ṣe gbọ́, inú bí gan, inú bí. Wọ́n ṣe ìwádìí lọ́tùn lósì, báwo ni àgbàdo ṣe kúrò níbi tó fi dé ọ̀dọ̀ àwọn ọba Àjàlákè. Àti ẹ̀tọ́ yẹn dé ìṣá, wọ́n discover pé Oyèṣíkù, ọmọ ọba Àjàlákè tó jẹ́ ìyàwó òun ló ṣe wẹ̀ ní ọba Òǹjòkó. Ọba mú Oyèṣíkù, ọba Bẹ̀lógún, wọ́n yẹ pa ọmọ ọba yìí nìyẹn. Ọ̀rọ̀ yìí wá bí ọba Àjàlákè nú rẹpẹtẹ. Ọba Àjàlákè ṣe ṣígun nìyẹn. Ọba gbógun. Nígbà tó máa gbógun, ẹ̀ẹ́dẹ̀mọ́ ọ̀dọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ológun dé, gbogbo àwọn ìlú tó súnmọ́ ọba gbogbo pátápátá ni àwọn ológun ọba Àjàlákè wọ́n gbógun tì. Nínú ìtàn náà, ìtàn tí wọ́n kọ yìí, tí Ìdòwú Aláṣẹ ló kọ ìtàn yẹn, ó wà nú ẹ̀ pé Erúnbẹ̀ jẹ́ kan nú àwọn ìlú tó wà affected nígbà yẹn, pé ó possible kò jẹ́ bí nǹkan tí ó fà á tí gbogbo ibẹ̀ fi túká nìyẹn, tí àwọn èèyàn fi dé Abẹ́òkúta yìí, Ìrúnbẹ̀ yìí tó fi dé Abẹ́òkúta. Bó ṣe rí nìyẹn.
Ṣé mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀ pátápátá, lọ́kùnrin lóbìnrin, àwọn olóyè, ògbóni, balógun, ológun, olórógun àti gbogbo erelú. Gbogbo tó ń sọ nípa Erúnbẹ̀, wọ́n ṣe sọ náà ló ṣe rí. Bọ́mọdé ò bá tàn, á bá àròbá bàbá ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n dẹ̀ dárúkọ, bó ṣe jẹ́ náà ni wọ́n sọ yẹn. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ọmọ Erúnbẹ̀ káàkiri àgbáńlá ayé, nílé lóko lẹ́yìn odi, gbogbo àwọn ẹ̀yin tí ẹ ò kí wálé, ẹ wálé o. Erúnbẹ̀ ti di ọ̀tun o.
Wọ́n máa bọ̀ nílùú Erúnbẹ̀ káwájọ wá tún ìlú Erúnbẹ̀ ṣe. Gbogbo wọn tó wà ní tọ́jọ́yè ń sìn, bàbá wa Olúwo, kò sí màgòmágó, kò sí èrú, gbogbo wọn pátápátá olóòótọ́ ni wọ́n. Kán má sá, kán má bẹ̀rù. Gbogbo àwọn wa tó wà lókèrè, kán máa bọ̀ wálé.
À ń fẹ́ kẹ́ ẹ wálé láti Amẹ́ríkà, láti Australia, láti London, káàkiri àgbáńlá ayé, ibikíbi tẹ́ bá wà, ẹ wá ràn wá lọ́wọ́. A ò lè dá ṣe o, a ò lè dá ṣe, ẹ wá ràn wá lọ́wọ́. Padà ṣe ń ké pe àwọn tó wà ní ẹ̀yìn odi Nàìjíríà, à ń ké pe ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, nìbàdàn ní, lẹ́kọ̀ọ́ ní, ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Ìgbò ní, ẹ wálé kẹ́ wá ràn wá lọ́wọ́. Ẹ wá dálé iṣẹ́ lẹ̀, ẹ wá kọ́ ilé aláràbarà, ẹ wá bá wa ṣe títẹ̀, ẹ wá bá wa ṣe omi, ẹ wá bá wa ṣe ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ràn wá lọ́wọ́ o. Ní ọdún tó kọjá, a pe ọ̀gá ọlọ́pàá kó wá bá wa ṣèpàdé, òun wá. Lónìí náà, PPRO ọlọ́pàá ó ti wá bá wa ṣèpàdé pé kí security lè wà. Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ má jayà. Bẹ́ẹ̀ bá wá sílé, kò sí tó máa ṣe yín, kò sí tó máa ṣe àwọn ọmọ yín o. Àlàáfíà ní gbogbo wa wà o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ kẹ́rù wá sílé o. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sí wa o.
Gbogbo ibi tí Èrúnbè wà pátápátá báyìí, àlàáfíà ni wọ́n bá gbé o, ànírí wàhálà, ànírí ìdààmú o.
Agbára Ọlọ́run, àní fi lè ṣàṣemọ, àdúrà wa gbà, ìlú Yorùbá máa tòrò.
Á túbọ̀ tẹ̀síwájú.
Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹgbẹ́ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá rí láyé. Ẹrù ẹlẹ́rù náà ń gbé karí, wọ́n bá tí wọ́n lọ́wọ́ dẹ́ngẹ̀rẹ̀ kórí fún wọn. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹgbẹ́ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá rí láyé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.